Inú ìbànújẹ́ ni àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, pàápàá àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ìpínlẹ̀ Ògùn sí tèkó ni wọ́n máa wà báyìí, nígbà tí ọ̀kan pàtàkì lára àwọn gbajúmọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ní Àbáyọ̀mí Isaac Adédìgbà, nígbà tó máa jáde láyè ní ọjọ́ Ajé, ìyẹn ọjọ́ Monday tí ṣe ogúnjọ́ oṣù kọkànlá tí a wà yìí. Gẹ́gẹ́ bí ìròyìn náà bó ṣe tẹ tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́ látọ̀dọ̀ àwọn tó súnmọ́ Isaac Adédìgbà Àbáyọ̀mí, lọ́jọ́ Ajé, ìyẹn ọjọ́ Monday, iná ló mà ní ìjàmbá mọ́tò kan tó ní agbára. Àsìkò tí wọ́n ní ọmọkùnrin náà tó ń kọjá lọ lójú ọ̀nà Ayétòrò sí Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn ìní wọ́n mà ní mọ́tò ẹ̀ ìlú ní ìjàmbá. Bẹ́ẹ̀ ni ìjàmbá mọ́tò náà wọn ló lágbára kọjá sísọ, tó sì padà gba ẹ̀mí ẹ̀. Ní báyìí, ní èní ọjọ́bọ̀ ọjọ́rú ti ṣe ọjọ́ Wednesday, ọjọ́ 18 oṣù kọkànlá tá a wà yìí ni wọn yóò sìnkú Àbáyọ̀mí Isaac Adédìgbà, ni wọn yóò sìnkú ẹ̀ ní ìlú Owódé Yewa ní ìpínlẹ̀ Ògùn. Ṣọ́ọ̀ṣì Ìrẹ́pọ̀dùn Baptist Church tó wà ní ẹ̀gbẹ́ Adéyẹlọ Hotel lówódé Yewa ẹni ètò ìsìn ikú yóò ti wáyé. Ìyàwó àtàwọn ọmọ ẹni Àbáyọ̀mí Isaac Adédìgbà inú fi sílẹ̀ sáyé o. Bẹ́ẹ̀ lọ́pọ̀ àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ẹgbẹ́ ẹ̀ wọ́n ti gba orí ẹ̀rọ ayélujára lọ, tí wọ́n sì ti ń ṣèdárò ẹ̀ wípé àwọn gbàdúrà pé kọ́lọ́run ọba kó bá wọn tẹ̀ sí afẹ́fẹ́ rere.